Kéré o, ẹ tún kú dédé ìwòyí níbi tẹ́ ti ń láǹfààní láti wò kànnì. Mo tún kí yín káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tẹ́mi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹ nípele nípele báyìí làlùbọ́sà máa ń tọmọ tiẹ̀, bákan náà nípele nípele báyìí sì làgbàdo máa ń tọmọ tiẹ̀ lébè. Ó yá o, ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tọ̀, tó ti ń lọ lósìn, tó ti ń fa àríwòye. Wọ́n ní àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ilẹ̀ wa, ìyẹn National Association of Nigerian Students, NANS, ni wọ́n ti ṣe lòdì sí òfin kan tó ń pè fún àjọ tó ń rí sí ààbò ojú pópó wa, ìyẹn Federal Road Safety Corps, FRS, láti máa gbé ohun ìjà lójú pópó. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n làbárè. Wọ́n ní àjọ tó ń bójútó àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ilẹ̀ wa, ìyẹn National Association of Nigerian Students, NANS, àjọ yìí ló ti ṣe lòdì sí òfin kan tó ń pè fún wípé kí àwọn àjọ FRSC nílẹ̀ wa kí wọ́n máa ṣe kí ni, kán máa gbé ohun ìjà lójú pópó, bóyá yálà ìbọn ni o àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ ìdí mímọ̀ òun ni Comrade Ṣílọ́lá Akínbọ́dúsì, tó jẹ́ igbákejì ààrẹ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ wa, ìyẹn Intercampus and Gender Affairs fún àjọ NANS yìí, ló sọ ìdí mímọ̀ lọ́jọ́ Jímọ̀ tó kọjá lọ ní olúùlú ilẹ̀ wa ní Àbújá, níbi tó ti ń sọ̀rọ̀. Ó ní ṣé àjọ yìí tá a ti dá sílẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, tó jẹ́ pé wọ́n sì ti kùnà nínú èrèdí tá a ti gbé àjọ yìí sílẹ̀, ìyẹn láti fún ni ní ìwé ìrìnnà ni o, láti mójútó báwọn ọkọ̀ ṣe ń lọ bọ̀ lójú àwọn òpópónà wa ni o. Ó ṣe àpèjú ìpínlẹ̀ Abia gbé 40 ó lé, ìyẹn 40,000 àwọn èèyàn ló jẹ́ pé tí wọ́n ti fi ẹ̀hónú hàn wípé àwọn fẹ́ gba ìwé ìrìnnà, yẹn driver license, táwọn ti fi ẹ̀ táwọn ò tí ì rí gbà. Bí a kò bá sì gbàgbé, ní oṣù kẹwàá ọdún tó kọjá ní òfin yìí ló gba ìpele kejì kọjá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa, ìyẹn Nigerian Senate. Ó ní àjọ yìí la dá sílẹ̀ ní ọdún 1998. Ó ní ṣùgbọ́n láti ìgbà yìí wá náà, àjọ yìí ò tí ì ṣe bẹ́ẹ̀ kó jà raburabu láti kúrò nínú wípé àwọn fẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbésí ayé tó dáa, pàápàá jùlọ lójú pópó wa. Ó sì sọ nímọ̀ pé ayé ti kọjá gbogbo eléyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà àti lágbàáyé ni wọ́n jẹ́ pé ni wọ́n ti tẹ̀síwájú, ni wọ́n sì ti mú ìgbàlódé, bẹ́ẹ̀ ni ìyẹn technology, wọ bẹ́ àwọn ọkọ̀ ṣe ń rìn lójú pópó ní. Ṣùgbọ́n àjọ FRSC Nàìjíríà ti wá ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀. Ó tẹ̀síwájú, ó sọ̀rọ̀, ó ní ní ìṣíkìíní ọdún 2025 yìí, àwọn èèyàn tí kò lé ní 2,000 ó lé, ìyẹn 2,650, bẹ́ẹ̀ ni ìjàmbá ọkọ̀ ló wáyé lójú lọ́rùn ojú ọ̀nà wa, tó sì gba ẹ̀mí àwọn èèyàn tí kò lé ní 1,000 ó lé, ìyẹn 1,593, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn ṣe bẹ́ẹ̀, ó gùn, ó sì pọ̀. Àjọ NANS ṣe wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ilẹ̀ wa wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lòdì sí òfin yìí o, pé kí àwọn àjọ yẹn kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa gbé ohun ìjà olóró lójú òpópónà wa. Ó ní tí òfin yìí tó bá fi lè ṣe bẹ́ẹ̀ tó di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní àṣìlò agbára yóò fẹ́ ṣe bẹ́ẹ̀, yóò fẹ́ pọ̀ jù fún àwọn àjọ yìí. Ó ní yálà eléyìí, òun máa gba ìjọba àpapọ̀ nímọ̀ràn pé kí wọ́n fún wọn ní àwọn ọkọ̀, àwọn ohun èlò, bẹ́ẹ̀ ni ti ìgbàlódé, tí ó jẹ́ pé yóò rọ iṣẹ́ àjọ yìí, yóò rọ̀ lọ́rùn, yálà ọkọ̀ ní o, yálà àwọn ohun ìgbàlódé, èròjà ìgbàlódé ni tí ó ràn iṣẹ́ wọn lọ́wọ́, yàtọ̀ sí ká sọ pé a fẹ́ gbébọn lé wọn lọ́wọ́ àbí a fẹ́ gbé ohun ìjà olóró lé wọn lọ́wọ́ láwọn ojú òpópónà wa. Ọ̀rọ̀ yìí ló ṣe bẹ́ẹ̀ ló tún jẹ jáde, tó ti ń fa àríwòye lọ́tùn, tó ti ń fa àríwòye lósì, tí àwọn àgbẹ̀ akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ṣe lòdì sí i. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká tún gbọ́ èròǹgbà yín lórí ẹ̀. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí ìgbà míì tèmi àti yín á tún máa láǹfààní láti pàdé. Bàbá kéde yín ló sọ wípé eré àtayọ̀ kò ní ọ̀nà ìdẹ̀bì kọ̀ọ̀kan wa. Ó ṣàbọ̀.